Mo máa là ń bẹ̀. Àwa ní chairperson lọ́jọ́ ó wà ń bẹ̀. Ah, ẹ fẹ́ gbọ́ verse, ẹ máa gbọ́ verse. Oko ọ̀rọ̀ tó máa fọ́ glass. I don hustle, pray, I don fast. Kàmáre iṣu tó wọ canvas. I will take you to Malaysia. Lọ sí Turkey lọ ṣe facial. Mo fẹ́ jókòó bá mi gbé ṣíà. France mi mà ná Croatia. Máa lọ ná gẹ̀dẹ̀dẹ̀. Owó wà lẹ́ aló rẹpẹtẹtẹ. Available balance ó balẹ̀ pẹpẹ. Machine gun flow ọdún kẹ̀kẹ́kẹ́kẹ́.
So able God,
Able God, Shower your blessing.
shower your blessing. We want this money. A fẹ́ gun Bentley, able God.
Able God, Shower your blessing.
Shower your blessing. We want this money. A fẹ́ gun Bentley.
No more insufficient fund.
Àti ṣiṣẹ́.
No more insufficient fund.
Àti gbọ́pẹ́.
No more insufficient fund.
Àwọn kì í ti ṣe dọ́là.
No more insufficient fund. No more insufficient fund.
Àti ṣiṣẹ́.
No more insufficient fund.
Àti gbọ́pẹ́.
No more insufficient fund.
Àwọn kì í ti ṣe dọ́là.
No more insufficient fund.
Ọmọ pa ń ṣiṣẹ́ gidi gan, ó ń gbọ́pẹ́. Ó ń gbọ́pẹ́ gidi gan, ó ń ṣọpẹ́. Bó ṣe gba credit alert, bó ṣe ń gba debit alert, tó lè náwó gidi gan fún títí lọ́pẹ́. Títí lọ́pẹ́ gan wá dẹ̀ máa pẹ́. Ó máa gbọ́pẹ́ gan lọ́wọ́ ọmọ pẹ́. One day the account was insufficient. Lọ́wọ́ lajú pé òun ti gọ̀kì ẹ̀. Sáré lajú ẹ̀ má lọ sùn. Sufficient fund yẹn gangan ló dájú. Yọ̀gàn gẹ́tì ní tówó mo fẹ́ máa jírí. Na money be better bọ̀bọ̀ àṣírí. Kúrò bẹ́ẹ̀ sáré lajú ẹ̀ má lọ sùn. Sufficient fund yẹn gangan ló dájú. Yọ̀gàn gẹ́tì ní tówó mo fẹ́ máa jírí. Na money be better bọ̀bọ̀ àṣírí.
So able God,
Able God, Shower your blessing.
shower your blessing. We want this money. A fẹ́ gun Bentley, able God.
Able God, Shower your blessing.
Shower your blessing. We want this money. A fẹ́ gun Bentley.
No more insufficient fund.
Àti ṣiṣẹ́.
No more insufficient fund.
Àti gbọ́pẹ́.
No more insufficient fund.
Àwọn kì í ti ṣe dọ́là.
No more insufficient fund. No more insufficient fund.
Àti ṣiṣẹ́.
No more insufficient fund.
Àti gbọ́pẹ́.
No more insufficient fund.
Àwọn kì í ti ṣe dọ́là.
No more insufficient fund. Ọmọ àṣẹ olótọrọ jàkí kó bẹ́ẹ̀ tó yẹ kó lọ ra làpì tètè connect kí wọ́n náà lè collect kó lè ra ilé sílẹ̀ kí kò put it for rent. Ó sùn, wake up, lọ́bàá tó máa help ẹ link up gbẹnu sí take up. Ọmọ àṣẹ kò ṣàṣìkò tí wọ́n kì í kọ̀. Ó ṣàmọ̀ wo ló máa yé jù béèrè lọ́wọ́ ṣínà pẹ̀lá ìyẹn máa yé gùn ó máa ṣẹlẹ̀ bí miracle tó bá ṣẹlẹ̀ tán wàá mọ̀ pé God is able. Wo mo ti gba pounds, mo ti gba dọ́là, mo bẹ̀ mo ti gba dirhams. Bọ́bá ti sí mi nísìnyí ó di haram.
So able God,
Able God,
shower your